Is that another question, sir? Yomi coming out, going up and down láti jà fitafita lórí ọ̀rọ̀ Mohbad. Ẹ jọ, point ibi tẹ́ ń lọ, ó sì yé mi ò gbọ́. Mo fẹ́ béèrè àwọn questions kankan fẹ́mi in order for me láti mọ ibi tẹ́mi ti fẹ́ bá bọ̀dà Yomi fà.
Ẹ bá Mi sẹ onílé tiẹ̀ dúró, èmi fẹ́ bá Mr. Muiwa sọ̀rọ̀ pé Yomi ń jà fún ọmọ yín fitafita. Tí Yomi bá tiẹ̀ lẹ́ni tí tó ṣẹ̀yìn for now, ó yẹ ká sì suspend ẹ̀ for now. Ó yẹ ká suspend.
In addition, sir, kí ni àwọn ìgbésẹ̀ tẹ́yìn ń gbé pẹ̀lú pé ẹ rí wípé Yomi is really fighting? Kí làwọn ìgbésẹ̀ bíi méjì mẹ́ta tẹ́ ẹ gbé láti fi support Yomi directly lórí ọ̀rọ̀ yìí?
First and foremost, tí Mr. Yomi, that was one of the reasons tó yẹ pé ṣẹ́ni gbogbo nǹkan tí wọ́n ń ṣe tó jẹ́ pé bóyá ó tarnish image mi particular. That was one of the reasons tó yẹ pé mo fi, I just kept quiet láti má sọ anything. Ṣẹ́ni gbà tí wọ́n lọ sórí QH radio, there are a lot of things tí wọ́n sọ tó jẹ́ pé ó against where my integrity as a person, but torí pé wọ́n jà fitafita kò lè jẹ́ kí n sọ pé òkè o, kí n bọ́ síta kí n sọ pé Mr. Yomi, nǹkan tẹ́ ń ṣe yóò dáa o, but mo fẹ́ kí.
Nǹkan tí kí ni ọ̀rọ̀ tó paná? Ẹ jọ̀ọ́, ẹ má bínú, èmi náà fẹ́ mọ̀, ẹ má bínú. Fẹ́ fún wa ní ìjì ọ̀rọ̀ tó pa.
Now, Number one, mo ti sọ̀rọ̀ nípa ọjọ́ tí wọ́n lọ sí court, tí wọ́n sọ pé, tí wọ́n sọ fún àwọn aráyé pé àwa a fẹ́ kí wọ́n ṣe kán ṣe protest yẹn. Wọ́n ṣe ń sọ, kò sí platform tó bá lọ, he still made mention of that, and then which is the reverse is the case.
Bàbá, nítorí pé ìjà ṣì wà ńlẹ̀ ní ọ̀rọ̀ yìí, á ti yanjú ẹ̀ lẹ́ẹ̀kan. Èmi ò tiẹ̀ mọ̀ pé
Ẹ tẹ́ bá sọ pé ọ̀rọ̀ yìí, tẹ́ bá sọ pé a ti yanjú ẹ̀, kí ló dé tí òun sì máa ń sọ pé òkè o, family gan ò fẹ́ kóun ṣe protest? Ẹ sọ pé ẹ ti yanjú ọ̀rọ̀, èèyàn máa lọ síta, á máa sọ fún àwọn èèyàn pé ẹni ẹ ti yanjú ọ̀rọ̀, but you will go outside there, wàá máa sọ fún bàbá èmi pé a fẹ́ kí ẹ ṣe protest. Ṣé ọ̀rọ̀ tẹ́ ti yanjú nìyẹn? If you are telling me pé ẹ ti yanjú ẹ, ẹ sọ fún òun náà pé kó desist láti máa sọ orúkọ bẹ́ẹ̀ yẹn náà.
So ẹ jọ, ta ló wá kọ pépà yẹn, newspaper tó kọ síta? Ẹ jọ, ta ló kọ?
Mr. Muiwa, Mr. Muiwa, ẹ káàsán.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ká drop èèyàn. Gbogbo yín ti wà pẹ̀lú wa ń bí. If you want to ask any question, please let be orderly. I beg you in the name of the Lord.
Rẹ́rùn Lady Ebony, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ jẹ́ kó nílé ra máa take ẹ̀wọ̀ yẹn take ẹ̀ so that we will be able to ask questions we want to ask, so that we will be able to clarify. JK, ẹ káàsán.
Ẹ jẹ́ tó bá ti láàrin tọ̀ yín tẹ́lẹ̀, nǹkan tẹ́mi kàn fẹ́ bá wọn sọ náà ni pé ọ̀rọ̀ Yomi yìí, èmi fẹ́ kí new thing lèmi expect pé kó ṣẹlẹ̀ láàrin àwọn àti Yomi. New things mo fẹ́ kó ṣẹlẹ̀. Ẹ ti understand?
Ó yà mí lẹ́nu, ó yà mí lẹ́nu náà.
Ẹ ó yá, ta ló ní question? Ẹ lè bá wọn sọ̀rọ̀ ńsìn.
Mr. Muiwa, ẹ káàsán sir.
Ẹ káàsán.
Adẹ̀kú Sunday náà. Now you, according to nǹkan tẹ́ ẹ sọ nísìnyí, ẹ mọ̀ pé tẹ́ bá sọ̀rọ̀, a máa gbà yín gbọ́. Tí Yomi bá sọ̀rọ̀, a máa gbà gbọ́. But my question now is, ta ló kọ newspaper tó sọ pé kán go pé family go against the protest tó fẹ́ ṣe ń gbà yín?
Oh, newspaper wo nìyẹn?
Punch newspaper tó ń sọ pé the family of Aloba is against kinní kan. Mi ìbá sáré gbé jáde nísìnyí.
I'm hearing that for the first time.
Ah. Lady Ebony, are you hearing this for the first time?
Ẹ káàsán, everybody. Ẹ káàsán. Newspaper yẹn was everywhere, and if I can remember, ó dà pé Westone náà gbé síta ńgbà yẹn, one of the platforms ó gbé paper yẹn síta. And that is where we saw it. And that was my first question. That's why it's the ta ló send the paper yẹn out, and it was Punch or something. Èyí tẹ̀ máa ń lò náà ni. So I don't know. So bóyá kó follow up pẹ̀lú àwọn team wọn.
Oh, and when you, thank you so much. Ṣẹ́rí tí ibi téèyàn ò sí, Ọlọ́run wà ń bẹ̀. At no point in time ni irú kan bẹ́ẹ̀ yẹn ló ṣẹlẹ̀ to the best of my knowledge. So I'm hearing that for the first time anyway. And then you are hearing it from me.
You heard it from me. Gbogbo nǹkan tí Yomi ń ṣe, as long as tó jẹ́ pé he's fighting for, not for his family, it's for the Alobas. We are in support. But tó bá ṣe nǹkan tí ò tó ọ́, á point out ẹ̀. The mere fact pé you are supporting the Aloba does not mean pé tó bá wá fẹ́ fi abẹ tó bá fẹ́ fi kọ́ wa lójú, à ní sọ pé torí pé wọ́n support. No, we said the truth. But pé gbogbo bó ṣe ń lọ pé ókè wa òun fẹ́ òun is fighting for justice o, it's all well and good. Mo ti sọ kíní kan fún yàn, mo ní tó bá jẹ́ pé ọ̀tá mi, mo ti sọ lórí platform, mo ní tó bá jẹ́ pé ọ̀tá mi ló dìde tó sọ pé òkè o, òun mọ̀nà tí a máa fi rí justice yìí, máa support ẹ̀ wholeheartedly ni. That is why tẹ́ pé gbogbo nǹkan tí Yomi tó ń sọ láti ọjọ́ yìí, gbogbo nǹkan tó ń sọ, tó bá sọ díẹ̀ tó yẹ pé bóyá kò tọ̀nà láti kò sọ òótọ́ níbì kan, a máa gbé mì torí pé ọ̀nà tó ń tọ̀ yẹn pé òkè ó sọ pé òun fight justice. Mi ì fẹ́ kí àwọn aráyé kí wọ́n rí i pé òkè, ah, we are against him. No, we are not. But tó bá ṣe, tó bá ní kùdìẹ̀kudiẹ kan, a máa point ẹ̀ pé please desist from this story.
Ẹ má bínú sir, Mr.
Ẹ jọ, Mr.
Muyiwa.
Nílé, mi tí ṣe question kan.
Ẹ má bínú sir. Ṣẹ́rí
Onílé, ní sùúrù.
Ẹ ní sùúrù mà, ẹ ní sùúrù mà.
Mi tí ṣetán, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ó náà wọn ò tí ì ṣetán, hold on.
Yeah.
All right.
Okay, so ẹ jẹ́ ká mú yẹn sẹ́gbẹ̀ẹ́.
All right.
My next thing to you, Mr. Muyiwa, is regardless of torí ẹ̀ tí answer question tó nílé gan bí ẹ̀ tí really explain ẹ̀ dáadáa. Okay, nǹkan tó béèrè lọ́wọ́ yín ni pé going forward yìí, kí ló dé tí ẹ ṣe any kind of support, even rally tí gbogbo èèyàn ń try láti run around, including olórí ẹbí platform, everybody, ṣé ti yẹn yín? Why tó yẹ pé, I mean, it will be nice.
Lady V, that was my question o.
Ah, ẹ má bínú sir. It will be nice tó yẹ pé at this point gbogbo wa gan, ah, oníkálukú ló ní àléébù títí ẹ̀. So nísìnyí oníkálukú gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ nu. It will be nice tó yẹ pé you and your team just to even show the support, because this is for your family, it's not for any one of us. A kò gbé sórí bí edé ni, ẹ̀yin gọ́gọ́ lẹ́ lọ́rọ̀, ṣé ti yẹ yín? And we just want to help you guys. It will be nice tó yẹ pé going forward, ẹ má jẹ́ ká máa sọ gbogbo ẹjọ́ yẹn, yẹn ti kọjá. Let's move forward. Let's all be stay together. Ká ṣe ọ̀rọ̀ yìí, nǹkan tá à ń sọ fún yín nìyẹn. Ẹ má ní láti máa sọ gbogbo àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀, ẹ gbàgbé yẹn. Going forward la fẹ́ face nsìn.
Tá a bá rí Yọ̀mí náà, nǹkan tá a máa sọ fún náà ni kó gbàgbé ọ̀rọ̀ ti tẹ́lẹ̀. Nǹkan tí mo dẹ̀ máa ń sọ fún gbogbo ẹ̀ pé kó gbàgbé, kó jẹ́ ká start afresh.
And then anything to do with Sherry, nǹkan kan ní máa sọ, because I like to keep it real. Sherry, anything dey lọ́kẹ̀ lọ́sùn tẹ́yà sí Yorùbá jọ ń fà fúnra yín, ẹ má jẹ́ ká dá sí kò kàn wá, because now it's beginning to look like pé torí ìyẹn lẹ ṣe wá sí platform yìí. Ẹ má jẹ́ ká sọ yẹn, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa Mohbad, ọ̀rọ̀ Mohbad, rally Mohbad ìyẹn ni ká focus lé lórí, please. So ẹ sọ̀rọ̀ sí yẹn, ẹ má jẹ́ ká sọ lọ sẹ́yìn mọ́. Ẹ sọ fún wa bẹ́ẹ̀ ṣe máa ṣe ìgbésẹ̀ Gbogbo wa lè join each other.
Madam. Madam.
Ọ̀rọ̀ Mohbad náà kọ́ ló fà bẹ́ẹ̀.
Madam, madam.
Wọ́n ń gbọ́ yín.
Somebody will want to tarnish my image. You want me not to talk about it?
Ẹ ní sùúrù.
But he said that they tarnish his image as well. He said that you tarnish his image as well. Tó bẹ̀rẹ̀ sí ká má dá sí.
Lady Ebony, Lady Ebony, let's not forget something.
Ẹ jẹ́ bó dẹ̀
Ẹ rántí pé nǹkan tí Gbàlá ti ṣe mú kínní wa ọ̀gán ni nǹkan tí wọ́n kọ against wọn. This is actually what brought this issue. Ẹ má yẹ ká gbàgbé yẹn o.
Okay, but àwọn méjèèjì lọ́jọ́ ṣe àwọn. That's what I'm saying. Pé kọ́ máa gbé.
Kí ni mo Okay, kí ni mo ṣe? Ẹjọ́, kí ni mo ṣe sí Yomi? Ẹjọ́, nítorí Ọlọ́run. Kí ni mo ṣe sí Yomi?
Okay, let me explain. Okay. Ọ̀rọ̀ CCTV tó ní pé ẹjọ́ fà láàrin ara yín, right?
Okay.
He was saying that somebody leaked the information and nobody in your team tried to figure out and to leak information yẹn láti lọ threaten neighbor. Okay? So ibi tí distrust yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn. I'm not saying that you're the one, but somebody in that team did that.
Thank you, thank you so much. Now, ẹ jẹ́ kí wá sọ nǹkan kan fún yín. Ní àkọ́kọ́, I don't know ẹni tí kìíní ń bá ṣiṣẹ́, èmi ò mọ ẹni tí Yomi ń bá ṣiṣẹ́. Ní ọjọ́ tí Yomi máa kọ́kọ́ jáde tó sọ pé òun wà ní orí TikTok, ó ní èèyàn kan wá bá òun, the name, ó sọ pé orúkọ woman yẹn, Bíọ́dún Làwà lórúkọ woman yẹn jẹ́. Gbogbo wọn, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni.
Please let's stop o.
Now, nígbà tí wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀, èmi àti Yomi àti àwọn bàbá àti àwọn lọ́ọ̀yà á ti bẹ̀ Yomi pé Yomi does not need to be going outside láti máa lọ pariwo ọ̀rọ̀ ó ṣe CCTV or kò ṣe CCTV, pé because àwọn opponent tí wọ́n fẹ́ kí a rí justice yìí, àwọn náà wọ́n ò sùn. Àwọn kankan wà tó jẹ́ pé you don't go to the social media láti máa sọ o fẹ́ pààyàn, ó wá lọ sọ pé màá pa ẹ́. Ṣé ẹni yẹn máa sùn ni? Ẹni yẹn ò ní dúró débi pé o ti máa pa òun náà. A sọ fún Yomi pé ṣé rí ẹni tó sọ pé orí tó bá sọ̀rọ̀, tó sọ pé orí owó ọ̀ṣẹ́ CCTV yẹn, jẹ́ kí a ṣe ní òkú òru. Ṣebí ẹni yẹn ó bá ẹ sọ̀rọ̀ ni pé òun nídìí court order. A ní láàárín tó bá tiẹ̀ lè sọ fún wa, tó bá lè sọ fún mi kínní, àti ló lè sọ fún bàbá náà, ó lè sọ fún kínní kí bàbá kan lọ bá ẹnìyẹn. Ó jẹ́ kí bàbá máa dọ̀bálẹ̀ ni pé ká ṣe kínní ní òkú òru. Three times la ṣe meeting pé ẹ lọ mú, ẹ jẹ́ kí ẹni yìí, ẹ jẹ́ kó lọ bá, ẹ jẹ́ kí wọ́n ṣe meeting pẹ̀lú bàbá. But Yomi, òun ló mọ ẹni yẹn, òun ló bẹ́ ẹni yẹn sọ̀rọ̀ fún wa ní phone number ẹni yẹn. Ó ní ò lè fún bàbá. Ok, jẹ́ kí ìwọ àti bàbá àti ẹni yẹn kan sọ̀rọ̀. You were not producing, o lè provide yẹn, but you are going on air láti máa lọ sọ gbogbo àwọn kan bẹ́ẹ̀ pé ẹ CCTV kan wà níbi kan ìgbà kan kan. Àwọn tí wọ́n fẹ́ kí á rí justice yìí, wọn kì í ṣe wọn orí wọn ò dàrú náà. Wọ́n máa wọnú kí lórúkọ ẹ̀ náà, wọ́n máa wọnú wa náà. Tó bá jẹ́ pé Mr. Yomi, ìgbà tí wọ́n rí CCTV yẹn, tó bá jẹ́ pé gbogbo méjì tá a ṣe, wọn wá sórí online láti wá ṣe pé ní láti máa sọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní behind the scene, ibi tá a bára wa lè ní àní bára wa débẹ̀. Now that woman tí wọ́n pè ní Bíọ́dún Lawal nìyẹn, wọ́n ní ìgbà táwọn ṣe kinní lọ ló wá bá wọn. Now èmi ò mọ ìjà tó wà láàrin òun àti woman yẹn. The woman reached out to me pé through okay, that woman àti àwọn bossman wọ́n jọ ń ṣiṣẹ́. So now there was a day I was called with the woman. So luckily, èmi àti woman yẹn wá ń sọ̀rọ̀. Woman yẹn wá jẹ́ kí n realize pé à òun ò believe pé Mr. Yomi ní CCTV. Mo ní àwa ìtẹ̀sẹ̀ sọ bẹ́ẹ̀ pé Mr. Yomi sọ pé àwọn rí kinní yìí nà, pé the way tó ṣe ń sọ pé kò lè jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní irọ́ ní sẹ́ẹ̀ pé àwọn mọ Yomi, pé èmi ni mi mọ̀. Mo ní èmi believe wọn. Now nígbà tí a wá sórí kí lorúkọ ẹ̀, a wá sórí platform Mr. Lati, ọjọ́ àkọ́kọ́ tí àwọn lọ́ọ̀yà tí wọ́n lọ síbẹ̀ yẹn, nothing, àrí solution kankan. Now nígbà tó di second time tí Mr. Yomi tí wọ́n mú fóònù, tí wọ́n mú address sílẹ̀, that woman, Mr. that woman, Biodun Lawal yẹn, ó ti sọ pé òun máa dúró, òun máa lọ bá wa pé area yẹn lòún gbé. Mo á ní ah, pé ẹ̀yin àti Mr. Yomi ẹ̀ ń jà. Wọ́n ní kí n má worry sẹ́, pé àwọn fẹ́ proof pé ok, Mr. Yomi ò ní nǹkan. Mo ní èmi mọ̀ pé Mr. Yomi ní nǹkan kan. Àmọ́ á pe Mr. Yomi pé, "Mr. Yomi, please, ibi address tí ẹ fẹ́ lọ yẹn, èèyàn kan ó máa wá sí, ó máa wá sí, ó máa lọ síbi address yẹn." Mo ní wọ́n ní báwo làwọn ṣe máa rí, báwo lọ́ ṣe máa pè nìyẹn. Mr. Biodun Lawal yìí, òun ló fún mi ní nọ́mbà tí ó sọ pé òkè ẹ fún nọ́mbà yìí, nọ́mbà this particular number, pé ẹ fún Mr. Yomi kí wọ́n pe nọ́mbà yẹn. Mo á ní òkè, tí ẹ bá ti débẹ̀, mo á pe Mr. Yomi pé ẹni yìí tó bá ti dé ibi ilé yẹn o, pé ẹ jọjọ sọ̀rọ̀. So mo fún Mr. Yomi ní nọ́mbà yẹn. Mo á béèrè lọ́wọ́ Bíọ́dún Lawal pé ẹ jọ̀ọ́, tí tó bá fẹ́ pe nọ́mbà yìí, ta ni kí wọ́n béèrè? Ó wá béèrè lọ pé òkè, kí n sọ pé lágbájá ni, pé Ṣèyí. Mo á sọ fún, mo á tún chat Yomi náà pé à wọ́n ní tẹ́ bá ti dé, pé ẹni tó máa pè é pé Ṣèyí lórúkọ ẹ̀. I was expecting pé tó bá ti débẹ̀, kí wọ́n bá ẹnìyẹn sọ̀rọ̀, kí Bíọ́dún Lawal náà kó lè rí i pé àtòótọ́ tòótọ́, Mr. Yomi, ibi tí wọ́n lọ, àdírẹ́sì gidi ni. But ìgbà tí wọ́n máa dé, kíní mi ìmọ̀ kan tó ṣẹlẹ̀ láàrin Mr. Yomi àti Bíọ́dún Lawal tó rí i pé wọ́n sọ pé wọ́n lọ hack one account èèyàn kan. So now Mr. Yomi did not hear from me. The next thing tán máa ṣe ni pé wọ́n kọ petition, wọ́n gbé mi lọ sílé ẹjọ́ pé èmi obstruct justice.
So àti láti gbà yẹn àtẹ àwọn àtẹ wàá sọ̀rọ̀ mọ́ because he was doing his own and then I was on my lane. So not until ọjọ́ tí wọ́n ní ọlọ́pàá ó invite Wùmí, wọ́n wà lórí afẹ́fẹ́ pé, ah, question wo ni wọ́n lè máa béèrè lọ́wọ́ Wùmí. I was moved pé this guy truly is trying. So mo wá pè é pé, Mr. Yomi, pé mo rí i pé ẹ wà lórí afẹ́fẹ́, pé mo dẹ̀ ń gbọ́ pé àwọn question tí wọ́n lè béèrè lọ́wọ́ Wùmí, and then I make my intention known pé ok, ní àwọn kan báyìí kan, àwọn kan báyìí ní kẹ́ sọ pé káwọn ọlọ́pàá kí wọ́n béèrè lọ́wọ́ wọn. Ní ọjọ́ yẹn, wọ́n ní à ṣé àwọn lè dárúkọ mi pé èmi ni mo pè? Mo ní kò need, there's no need, pé I'm not a social media person, pé I want this thing done, mo fẹ́ mọ nǹkan tó pa ọmọ yẹn, that is what I'm interested in. Wọ́n sọ pé okay. After yẹn ni wọ́n á pè mí pé, ah, pé ẹ case mi àti àwọn. Mo ní case wo? Wọ́n ní àwọn ti petition mi náà, pé àwọn ti kọ lẹ́tà, àwọn ti gbé orúkọ mi lọ sí ilé ẹjọ́. Mo ní kí ló, mo ní kí fún kí nìyẹn? Wọ́n ní fún obstruction. Kí ni mo ṣe wá ṣàlàyé fún wọn nǹkan tí wọ́n ò mọ̀, pé mo wá bèèrè lọ́wọ́ pé kí ni ó fa, kí ni ìjà wọn pẹ̀lú Bíọ́dún Lawal gan ni? Wọ́n ṣàlàyé sọ fún mi pé, ah, báyìí báyìí, there is a lot of things he told me about that issues. Mo wá sọ fún wọn pé Bíọ́dún Lawal gangan gangan ló fún mi ní nọ́mbà tí ó pè yín, pé because both of you, you are working, ẹ̀yin lẹ gbé Bíọ́dún Lawal wá sí orí afẹ́fẹ́ pé òkè o, ẹni tó ń ṣiṣẹ́ pẹ̀lú yín nìyẹn, ẹ sọ pé ẹ ti lọ lé ẹ, ẹ mọ ọkọ ẹ, ẹ ṣe gbogbo ẹ ṣe gbá kan àwọn kan. So when you knew all this, ẹ wá béèrè lọ́wọ́ mi pé òkè o, case tẹ́ ti lọ institute ní court, pé báwo lẹ ṣe fẹ́ ṣe kínní. I keep mute. Mo ní ẹ̀yin lẹ mọ bí ẹ ṣe lọ gbé case lọ sí ilé ẹjọ́. Ẹ̀yin tí ẹ mọ bí ẹ ṣe gbé case lọ sí, ẹ̀yin náà lè máa withdraw ẹ̀ náà. Tí n bá petition èèyàn, tí n bá kọ lẹ́tà sí èèyàn kan pé kínní, I can decide to withdraw the case from the court if you want to. So you don't need to call my attention pé ó máa fọwọ́ lọ igbá kan àwọn kan kíní kan kíní kan. So I just keep mute until nígbà tí mo ti wá rí lẹ́tà látọ̀dọ̀ police pé, ah, I think this guy is saying pé okay o, case tí òun ti gbé lọ sílé ẹjọ́, pé báwo náà ṣe fẹ́ withdraw ẹ̀, èwo ló tún kọ̀rọ̀ police? But I just kept mute. So èmi ò ní mi parọ́ mọ́ kí lorúkọ ẹ̀, mi parọ́ mọ́ Yomi. Èmi àti àní kíní kí la fẹ́ máa jọ fà? Am I looking for a fame?
Okay, ẹni sùúrù. Ẹni sùúrù, sir, please. So nǹkan tí mo fẹ́ sọ Yeah.
Please, everybody, let's power tap. Please.
Nǹkan tí mo fẹ́ sọ Ẹ mọ concern tèmi ni, and mo fẹ́ kẹ́ ẹ bá wa ṣiṣẹ́ yẹn.
Let's power tap.
So based on what you are explaining now, you are saying pé you don't know bí information yẹn ṣe bọ́ síta, which means bóyá èèyàn kan ti hack phone bàbá, so we might need you to change that phone.
Ẹ jẹ́ kí tí wá sọ kíní kan fún yín. Ṣe rí that hacking of a phone bàbá, that is another deceit. Nǹkan tí mo fẹ́, nǹkan one thing tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé Mr. Yomi, wọ́n sọ pé àwọn wọ́n ní the only person táwọn send nọ́mbà ẹnìyẹn sí ni bàbá. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ala máa kú. Ẹ sọ fún, ẹ jẹ́ kí Mr. Yomi, ẹ jẹ́ kí wọ́n gbé ibi tí wọ́n ti, ẹ jẹ́ kí wọ́n snap ibi tí wọ́n ti send nọ́mbà ẹnìyẹn sí bàbá.
Mr. Muyiwa, ẹ jọ̀ọ́ tó lọ lẹ́ má bínú.
Yomi ti wà níbí báyìí.
Lady Ebony, please, one minute. Tell us tó lọ lẹ́ má bínú. The reason why I'm here.
Kó tó sọ̀rọ̀, Mr. Yomi ti wà ń bì báyìí. Go on.
Oh, ṣé Mr. ṣé kí wọ́n sọ wọn Okay.
Go on, go on. Àní go on, mo kàn fẹ́ kẹ́ ẹ mú kí lè mọ̀ ni. Go on.
Èmi gan tí mo ti rí Mr. Yomi, mo ti rí Yomi nísìn. So nǹkan tí mo sọ ni pé for me personally, I feel we should just move forward bí Bọ́dà láti ṣe sọ. Whatever happened in the past should belong to the past. So tèmi ni wípé kí lẹ rí, Mr. Muyiwa, kí lẹ rí nípa February 27th? As much as February 27th kò ní anything láti ṣe pẹ̀lú inquest, which starts on the 28th, which is another very good, I mean, news for us, pé at least the coroner inquest is coming back. You know what?
JK, you're already going to another topic. Oh.
We all have the right to ask whatever questions we want to ask. Tèmi ni wípé, how does Mr. Muyiwa, what does he want? What does he have to say about the rally? Kí ló feel? For me, about the petition you wrote, Yomi, he has the right to counter petition, to also counter it.
For me, kò ń ní tèmi kò tí wọ́n láti gbé ọ̀rẹ́ wá nìyẹn o, pé ah, Yomi competition, wọn petition Mr. Muyiwa. Tó bá petition yàn, èèyàn ní right láti counter ẹ̀ ní tèmi. But tèmi ní pé, what is that thing? How is the Alobas family, or what does he as a person see about the rally tí wọ́n fẹ́ ṣe ní February 27th?
Hello. Hello. First and foremost,
Break the silence, please.
Mrs.
Break the silence.
I won't want to do this on social media, but I will have to. Hold on, hold on.
Break the silence, sir.
You need to hold on now. First and foremost, it's a very simple thing. Èmi ò ní irọ́ tèmi pa. And I don't know why people are not speaking straight. Before the day of the protest, a day before the protest, ọpẹ́ mi, a week or a week and a half before, ni wọ́n ti issue statement against the protest I wanted to do in front of a court. That is a honest truth, and everybody knew about that. Àfẹni tí ò bá fẹ́ bọ́ lọ́wọ́ nípò ẹ̀.
Mr. Yomi. Mr.
Ẹ hold on, ẹ kí n sọ̀rọ̀ mi tán.
Yomi, ṣe ibi tí Ọlọ́run ò sí, ibi tí èèyàn ò sí, Ọlọ́run wà
Ẹ jẹ́
This is exactly what we are trying to guide against.
bẹ́ẹ̀. Can you bring out Can you keep on lying?
Mr. Mr. Muyiwa, please.
That is one thing tí mi fẹ́.
Mr.
Ṣe ẹgbẹ́ kìíní ẹgbẹ́ ibi tí wọ́n ti ẹgbẹ́ ibi tí wọ́n ti gbé publication yẹn.
Mr. Muyiwa, please hold on. Mr. Muyiwa, Mr.
Talk, sir. Mr. Muyiwa, Mr.
Muyiwa, hold on.
Muyiwa,
Now, as it is, Mr. Yomi, please, ẹ jọ̀ọ́, ẹ̀yin náà ẹ hold on.
Rárá, láti ẹ wo fóònù
Mr. Yomi, ẹ̀yin náà ẹ jọ̀ọ́, ẹ hold on, sir. Ẹ jọ̀ọ́, please, let's coordinate this. Please, I am begging everyone. Let's coordinate this.
Ẹni tó wà bẹ́ẹ̀ ni pé òun ṣe nǹkan tó le, everybody can just go on their phone.
Yes, sir. You need to hold on, sir. You need to hold on, sir.
Hold on.
We know. Sir, you need to hold on, sir.
Everybody should go.
Ẹ ní sùúrù. Nǹkan tẹ́ ń sọ ó yé wa.
Ṣe rí Ọ̀rọ̀ tẹ́ sọ eléyìí tẹ́ sọ wọ́n ti sọ̀rọ̀ Mr.
We've seen it. We've seen it. But you need to hold on, sir.
Yomi, ọ̀rọ̀ eléyìí tẹ́ sọ yìí, bọ́dà Yomi, Mr. Muyiwa ti sọ kẹ́ tó dé kí n tó pè yín rárá ni Mr. Muyiwa ti sọ̀rọ̀ yìí. Àwọn gọ́ṣẹ̀ ń gbọ́ for the first time ni. Àwọn gọ́ṣẹ̀ ń gbọ́ pé wọ́n kọ petition, pé wọ́n ò mọ bó ṣe jẹ́. Àwọn gọ́ṣẹ̀ ń gbọ́ for the first time because mo mọ Mr. Muyiwa dáadáa, mo mọ̀ wọn. Etiquette.
But Brother Lati, let me say this, sir. You know one of the major problem we are having. Can two work together except they agree? À ń jà sórí nǹkan kan náà, and we did not agree. How did you want us to be successful on it? Nǹkan tí Yomi Fabiyi gbé sọ́wọ́, ó ń jà fún justice ọmọ Alọ́ba tó kú ni. Tí Alọ́ba family tán bá partner pẹ̀lú Yomi Fabiyi, even if they see anything wrong, wọ́n máa mọ bó ṣe máa pera wọn lẹ́yìn, tán máa sáré ṣe àwọn corrections kankan. But because the both party refuse to agree with each other, and that is why we are still finding ourselves níbi tá à ń bára wa yìí. Are you getting it? Somebody will not be in front fighting, fighting, fighting by. Even kò sí bá ṣe máa rìn torí òní mi tó bá ṣe àwọn mistakes kankan, ká ní wípé good relationship ti wà ní, ẹ máa ti correct ara yín. You won't come out and be calling him a liar. And you, Mr. Muyiwa náà, you also know the area which you concentrate at tẹ́yìn náà ti ń jà. Tí nǹkan kan ò bá yéra yín, if you had called each other behind to talk, ó máa padà yá wa tá a wà ń ta. But coming out like this will not help us. Joseph, kí lorúkọ Ìlérí Alọ́ba, òun ló kú, not Ìlérí Fábíyì, not Ìlérí Latisne. Ẹ ṣàṣẹ mọ nǹkan tí àwa gangan ta wà lórí social media ta ti fara gbà lórí ọ̀rọ̀ ọmọ yìí, ta dẹ̀ rọ́kú síbẹ̀ pé mo rọ́kú bá mi, we are still going. Títí kan àwọn panelists kankan tó ní sọ̀rọ̀ síta tọkàn máa máa wò. So tell me, sir, kí lẹ̀ lè fara gbà nítorí ọ̀rọ̀ yìí? I'm not blaming you, sir, but both of you need to agree. You need to come together and agree. That is the only way ta fi lè ní smooth landing on this. So the moment tí Yomi Fabiyi ti wá sókè nsìn, ó tún ti fẹ́ máa ru yín nínú, which you need to calm down. And this is what I meant tí bá ti ń sọ fún yín, sà, wípé ẹ máa ní láti ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù gan-an o. Ṣe mọ̀ wípé ọmọ yín ní kinní yìí ṣẹlẹ̀ sí ni gbogbo wa ń jà fún. Má ta mi sí, má ta mi sí mi lára òkè ń dòdò. Kò sí bá a ṣe máa sọ̀rọ̀. All right, sir. Please, everybody, let's power.
Hold on.
Daddy,
Ẹni sùúrù, we have a call, sir. We have a caller.
Daddy Onílé, Daddy Onílé, Daddy Onílé.
We have a caller, sir. You need to hold on, sir. We have a caller, sir. You need to hold on, sir.
Out in house, please. Nǹkan tẹ́ fẹ́ ṣe yìí, ó máa bà nǹkan jẹ́ o. Ẹ jọ̀ọ́, nítorí t'Ọlọ́run.
Ẹ má jẹ́ kọ́ta ọ̀yọ́ wà ní ká dé dúró yìí, ibi tó lápẹẹrẹ ni. Ẹ̀yin àgbààgbà ẹ̀ onílé ni o, bọ́dà láti ni o, àti irú àwọn ọmọ mi mo ti orúkọ wọn tó wà ń bẹ̀, like five of you.
Onílé jẹ́ ká cut kìíní off.
Ẹ sort kìíní out on WhatsApp.
It's true.
Please.
Ṣe gan way forward. God bless you. Ah.
Daddy Onílé.
Ṣiṣẹ́ dé wàhálà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, kò ní já sòfò. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, mo bẹ̀ Mr. Yomi, mo bẹ̀ Mr. Muyiwa, ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, ẹ ní sùúrù kí wọ́n bá yín ṣètò kínní yìí. Nǹkan kan náà lájọ ń jà fún, ọ̀nà bí tá a yà sí ló yàtọ̀. Ẹ ní dààmú. Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, ẹ wo tọmọ tó wà ní òtútù. Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run.
Ẹ ṣe.
Thank you so much. And please, let me just say this last thing before I go.
Uncle Muyiwa, Uncle Muyiwa, ẹ má bínú, ẹ ní sùúrù. Bọ́dá láti ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Iṣẹ́ tẹ fi pe àwọn méjèèjì síbí báyìí tá a máa gbà bí ẹni gbàgbà ọtí. Ẹ ṣe bá wọn yanjú kinní yìí bóyá ní WhatsApp or something like that. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, bọ́dá láti. A ti lọ ju gbogbo eléyìí lọ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ rí i pé mo mú tù ní látàárọ̀. Uncle Muyiwa, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Gbogbo nǹkan tí ò bá bí yín nú, ẹ jọ̀ọ́, ẹ wọlá pé ọmọ yín náà ń jà fún kò ń ṣọmọ wa, àwa náà ń forí gbé pé wọ́n ń bú wa. Ẹ jọ̀ọ́.
Thank you so much. Thank you so much.
Uncle Muyiwa, ẹ kí lorúkọ wọn, bọ̀dá kinní náà? Ẹ bóyá ń bú wọn lọ́tún tó ń bú wọn, Uncle Yomi, ẹ bóyá ń bú wọn lọ́tún tó ń pè wọ́n lólè lọ́sí.
Yomi Fabiyi, Uncle Yomi.
Ẹ jọ̀ọ́, ẹ já move forward. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká já mi kúrò lórí ẹ̀.
Oya, hold on, Mr. Oya, have sex sáré sọ̀rọ̀.
No, thank you so much. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ni.
Mo wá sí bíbá láti wá blame anybody, but like nǹkan táwọn èèyàn ti sọ síwájú, way forward, yóò dẹ̀ dùn mí gan. Kò bá má jẹ́rú èní, ẹ bá jẹ́ ká ṣe nǹkan tó wà nílẹ̀ for next week tọ́kẹ́ tó ṣẹ̀wá ní gbogbo kíní wa, because kíní yìí, tẹ bá ti fà á jù, ó máa dà nǹkan rú. Ẹ wọ́n dẹ̀ bẹ̀ yín, ẹ má jẹ́ ó dà nǹkan rú. Tẹ bá lè rí yanjú lè tó bá dọjọ́ mi àti bọ́dá dọjọ́ mi, tó bá dẹ̀ jẹ́ ni, but tó bá jẹ́ ìdí náà, tó bá yẹ kó wọ́n lè gbà fúnra wọn déédéé, tó bá lè gbà fún ẹ, má fà á jù. Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín ni o. Ilé àtọ́nà yóò ní dàrú àti rí nǹkan tó rújú lọ dáadáa. Má jẹ́ ká tún rí nǹkan tó máa dàrú fún wa torí Ọlọ́run. Bọ̀dá mú Yorùbá, mo bẹ̀ yín torí Ọlọ́run. Bọ̀dá Yọ̀mí náà, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ilé yín àtọ̀nà yín kò ní bàjẹ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ fi sùúrù ṣe tó bá ṣe sọ fún yín, tó bá ṣe é ṣe déédéé. Ẹ ṣe sà.
Ah, no, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, Mr. Alati, Mr. Alati, ẹ má gbé call anybody mọ́. I respect everybody here. I respect your panelists. I respect your program. I respect your commenters. At this point in time, for the sake of peace, for the sake of the boy that still lie there, for the sake of the whole world that want justice, whatever henceforth, whatever Yomi said, I'm okay by it. I'm out. Thank you.
Thank you, sir. God bless you, sir. But Mr. Muyiwa, on the final note, support,
Ẹ má tí lọ, ẹ ní sùúrù.
Má lọ, ẹ má lọ.
support Mr. Muyiwa, sir, ẹ má bínú, sir, since you have made it known to everybody.
Mr. Muyiwa, má tí lọ.
Nǹkan tí Yomi ń ṣe, wípé ẹ support, ẹ rí pé ó ń ṣiṣẹ́ takuntakun and ẹ support 100%. Mo rántí pé ẹ sọ very vividly, even if I'm unable to actually quote you verbatim. Ẹ jọ sir, whatever tẹ bá lè ṣe, tọ́lọ́run á fún yín ṣe, tẹ bá lè support at least, to also show, to further convince people pé ẹ support. God bless you. Ẹ ṣe gbàdúpẹ́, ẹ ṣe sir.
Yemi Osis, thank you for the gift.
Kò yẹ kẹ́ ẹ lọ náà, Mr. Muyiwa, kò yẹ kẹ́ ẹ lọ bẹ́ẹ̀.
Mr. Yomi, ẹ̀yin mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹ káàsán, ẹ kú Sunday. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣé ẹ mọ̀ pé ẹ ti ń gba bullet bọ̀, ẹ ti ń gbà bọ̀, gbà bọ̀, gbà bọ̀. Mo fi Ọlọ́run bẹ̀ yín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jẹ́
Thank you so much, ma. Yemi Osis.
Ẹ jẹ́
Nǹkan tí mo kàn fẹ́ sọ, Shelby, I don't like having problem with people. Ẹ kọ picture pé tó bá jẹ́ inú court of law ni mo wà. You allow the other party to speak. I have always tell you people, always separate me from my NGO. I am not the only one with Break the Silence Foundation. I have board of trustees. It's a proper organization. Nígbà tí a bá gbé mi wá síbí ìsìn tí NGO tó súyàn sí court, this lady here is talking about counter suing. Ṣó mọ ọmọ ohun tó wà ní petition? Ṣó mọ reason tó fi pe onítàn? Ṣó mọ bóyá ọlọ́pàá tiẹ̀ ló fẹ́ ṣe case pẹ̀lú onítàn? In this particular one, there is a difference between a civil matter and a case with the police. Ọlọ́pàá ló máa báyọ̀ ṣe case. Tó bá commit crime, ọlọ́pàá ló máa charge ẹ. And this one that I want to explain, it is this same platform. Let ní kí n mú details sílẹ̀. Now, ẹ wo ẹni tó ń dárúkọ sí, kìíní kan Bíọ́dún Làwà. On a very good day, it's my investigation. It's my sweat, it's my life. Ẹ wálé ẹni
Sha, you have to start explaining to me. Oh, good afternoon, good evening,
Bíọ́dún Làwà tó fẹ́ cross me to jeopardize what
good evening. What going on now?
My life on the line for.
I'm not hearing you.
What is going on?
People go through threats. People will start mocking me and making jest of me.
Wait, you know, are you not hearing the recording?
And I know what I've been through. This thing is not social media matter.
It's about me, you and Yomi.
Torí Ọlọ́run now, please now, Abba. Mr. Jack,
Lagata, are you still here?
Lakata, Lakata, yeah, Lakata on the panelist.
Mr. Lati.
No. It's not live, oh, it's not live. It's recorded.
Mr. Yomi,
Oh, it's a recording.
Mm.
Oh, I thought you were live.
No.
JK, ẹ ní sùúrù.
Oh,
Ní sùúrù.
You cannot tell me you You cannot tell me you are talking.
JK, ẹ ní sùúrù.
You want to make peace.
No, hold on, hold on.
You are talking about the petition.
That is my opinion.
Hold on, hold on,
That is a suggestion I've offered. Hold on, calm down. It's not a must.
You both should tap on. I know they tap.
It's not a must you are pleased with me.
Oh. You guys are not tapping.
Reactions to all reactions. Nǹkan tí wọ́n fi ìpọ́n lè ṣe ni mo Èmi ni pé peace la fẹ́.
Yeah, Yomi, just drop, please. It's gonna get worse. Yeah, Yomi, please just drop,
We want way forward.
All right, sir. All right, sir.
Way forward là ń wá àfẹ́jà. Way forward là ń wá. So it's not a must you are pleased with my opinion. It's my opinion. I'm entitled to my opinion, Yomi.
That's why I said nobody should get involved in that court case. That's what I told you guys. Let's stay out of it. It's not our own business.
So we should not be bringing about CCTV or anything. It's not our business to bring that here. Way forward now after Lady Ebony.
But who's suing their friend?
And Muyiwa was the one that brought the case here.
What are you saying, Faith?
That's why you should have addressed that with Muyiwa.
People,
I said who suing somebody?
Because it's part of us.
I don't know.
Ṣé case Mohbad ló dá petition lẹ́yìn ní ṣé another case?
Who petition their friend now? Because yes, about petition.
Okay.
Oh, well, you will know very soon.
Sean, uh-uh.
I beg go. That's why I see my live stream for one Auntie Justice page. Ha. I beg, how they record my voice. No deal.
Ẹ jọ ẹ bàbá yìí gan jà ọ.
But Sean, you why you want to be the G, you want to be the France but you
Aláwọn èèyàn pọ̀.
What did you say?
Ọlọ́run àti má gbé kọ́ mọ̀, ẹ jẹ́ ká ṣe iṣẹ́ tó yẹ ká ṣe jàre.
Sean, you want to be the you want to be
Ká máa jà, ká máa jà. Why now?
Ṣé ẹ rí ẹ tàbá
Sean, you a friend?
No, that's fine, Sally.
Mr. Muyiwa ṣe lọ so àwọn máa béèrè questions.
All right.
So that yẹ káwọn méjì Ẹ ṣe sàn.
Ẹ jọ.
Finish.
Ẹ káàárọ̀ jàre. Ṣé ẹ rí tábà ní kí a máa jà lórí justice for Mohbad yìí, a máa expand.
Mr. Yomi, wọ́n ń parọ́.
It's finished. Should I play the many ones I have? Let me play this one first.
Transformer. All should go and die. I am tired.
Hmm?
I am tired of listening to this rubbish and nonsensical words of encouragement and disguise in the name of whatsoever.
Faith, mute, I beg. People are listening.
Of people saying, Yomi, why have you, what have you done to show encouragement to Yomi? Because he's looking for what killed Mohbad, and Mohbad is not their son. Mohbad is your son. What have you done? Please, I don't want to be talking about this Yomi.
General, are they all mad? I don't listen when Yomi said he doesn't want to work with anybody.
Gladiator Anu, like thank you, Bosubola. Please let everybody go and receive sense. I don't want to, because now some people go they message me, go they say, just leave Yomi, just support Yomi. Please, I'm sick and tired of this nonsense with Yomi, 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 and Yomi.
Oníyọ̀mí.
Leave, leave.
General, ẹ jẹ́ sọ, mo ti èmi gbọ́, mo bẹ̀rẹ̀ fún wọn, mo bẹ̀rẹ̀ pẹ̀lú wọn lórí láti sinai lọ́sàn-án yìí. Nǹkan tí mo ká mọ́ wọn lẹ́nu ni pé wọ́n ní Yomi ó sue Mr.
Please let's stop.
Muyiwa. Now wọ́n ní ẹ ó lóun fẹ́ withdraw case yẹn kúrò ní court. Ẹ máa gbọ́ mi.
Kó má withdraw ẹ̀, kó filẹ̀.
Ó ní
Gladiator NGO Bosubola.
Ó ló ti wà ní police station. Ó ní sọ wọ́n máa nídìí owó. What nǹkan tí mo ká mọ́.
Gladiator NGO Bosubola. Gladiator Anu.
Yes.
Let him leave it. We will treat that later, not now. Kó filẹ̀ bẹ́ẹ̀.
Gladiator Anu. I am saying this, and this is my opinion. I don't give a fuck about Mr. Muyiwa. I don't give a nonsensical concern About Mr. Muyiwa, I don't know Mr. Muyiwa. I don't want to know Mr. Muyiwa. Mr. Muyiwa was not the main reason why I joined Justice for Mohbad. Whatever Mr. Muyiwa has done to Mr. Yomi, if Mr. Yomi thinks in his imaginations that Mr. Muyiwa supposed to be sued, let him do so. I don't give a hell.
Lọ sún ara wọn.
Yes.
I know they like me.
We are not here for Mr. Muyiwa, we are here for Baba Aloba.
Yes, I don't bloody care about Mr. Muyiwa. I don't bloody care about Mr. What I'm saying ni pé this idiotic and useless beings that keep shouting pé ẹ support Yomi, Baba Ọlọ́ba, ẹ kí lẹ ti ṣe láti support Yomi, kí ẹ ṣe kíni kan, ẹ ṣe kíni kan.
Like that stray bullet meet you.
I'm tired of listening to that nonsense. Yomi should go and do whatever he wants. Baba Aloba and Joseph Aloba alone. And those useless platforms that are seeking and yearning for useless partnership between these two should go and drown themselves in the Red Sea. I'm tired of talking about these two again. Please, they should leave Emperor Joseph Aloba alone. If Yomi is tired, if Yomi is tired and he thinks he cannot forge ahead without Emperor Joseph Aloba, let him go back home and forget anything about justice. Emperor Joseph Aloba will not work with Yomi and will not bow down for Yomi. Let Yomi go and do whatever he wants to do and leave that man alone. I don't give a F about Mr. Muyiwa. I don't give a F about him. And I'm saying it for the third time. I don't give a F about Mr. Muyiwa. Nǹkan tó bá jẹ pẹ̀lú Mr. Yomi, nǹkan tó bá jẹ pẹ̀lú gbogbo àwọn tí Mr. Muyiwa ń bá rìn, ní kí Mr. Muyiwa kó lọ yanjú ẹ̀. They should leave Emperor Joseph Aloba alone. And people should stop talking about that man. They should join any rally or he should work a partnership. Thunder go fire anybody wey go talk that thing again. They should leave Baba Aloba alone. That is who I am defending. A transformer or should go and
Another one, sorry.
Lati for where? And you can see this guy, Onile, whatever he is, came up here. He thought we are talking about, we are streaming, we are talking about their nonsense show. We are not interested in Mr. Muyiwa. If whatever he likes, he should go and do. It's only about Baba. And I don't know why he should be matching, forcing relationship, forcing them to do what Yomi wants to do. If Yomi wants to sue anybody, let him go ahead.
The day he was dragged, ma, the day he was dragged on the Latisne, ah, mo máa yọ mi lójú mà ní wípé ó kí ló lè kí lè tí Kàrímọ́ ń drag ẹ̀, tí Yomi ń drag ẹ̀, tí Bukky ní kó kúrò ńbẹ̀ tó lóun ò ní kúrò.
Welcome everyone. Welcome.
And for Muyiwa to go back there today, I don't know, whatever it is they have within themselves as a secret or whatsoever, let them have it. That is outside the justice for Mohbad. Tó bá sue ẹ̀, wọ́n náà kàtà sue ẹ̀, ẹ lọ yanjú yẹn. But now Yomi went to QH Radio and Yomi was saying he's not ready to work with Baba. So why are you now trying to go through Muyiwa again? And Muyiwa, but ẹ lọ ṣọ́ra yín o. Ọlọ́run gbọ́, because ẹ ní ṣàṣedànù o. Ẹ wo, out of love and respect adé fún Mr. Lọ́ba, òun la ṣe gbójú kúrò pẹ̀lú kọ́tà ìyàtọ̀ tó mọ̀ ṣe o. Tẹ bá lọ wá. Ó dé sí i.
Mr. Muyiwa, getting bossy. It's not justice for Muyiwa. It's justice for Mohbad and Baba tó bí ọmọ. Ẹ bá jẹ́ bí bàbá, it doesn't matter. Folashade is ẹbí ìyá Mohbad. She's not even supporting her sister. She's not helping her sister out. Please, wọn bá fi ń ṣe kí náà tẹ̀ fi rán náà fi ń ṣe náà. Power of attorney. It doesn't matter if she be misbehaving. Àìṣẹ̀ bọ́ lọ́wọ́ ìkànnì. Wọ́n kàn ní kán let go yín, kán fi yín sílẹ̀. Àìṣẹ̀ bọ́ lọ́wọ́ ti Odumosu or whatever his name is. Please, Mr. Muyiwa, be careful. Kò ṣe lásán pọ́kọ̀ máa dá sí. Ọ̀hún ẹ̀ jẹgba. Ẹ jẹgba nínú ètò à ń sọ yìí. You have to be careful. Yomi is doing his own thing. Let him do. Why must you, Baba, support what Yomi is doing? He has said it. Etí yìí ti ní abẹ́ ẹ̀gbọ́n ni. He said he doesn't want to work with Baba. Ẹ̀dẹ̀ ń dayé eru ayé ayé eru ibẹ̀ ẹ̀ náà ti bẹ̀rẹ̀ Kàrímọ́ problem tí Kàrímọ́ wá ń wọ yín wọlé tá tẹ̀ tún try láti Gbé yí pé kọ́ ọmọ tó má jẹ ṣubú. Ẹ stop gbogbo nonsense yìí, kẹ́ bẹ̀rù Ọlọ́run. What is all this? Ẹ ti ní kọ́dá ó fún Yọ̀mí lórí kiri, kò sẹ́ni tó mú yín. No wonder tó ilé ń bẹ́ kiri tó ń lọ kiri.
It's just starting.
Ó lọ bá sọ̀rọ̀ wọn bí báyìí ni. Even this was really pissed off this afternoon that ẹ má gbọ́rọ̀ ẹ pé Mr. Miwa wà lórí láti snẹ́ tó ó máa rò pé ó rúùtù àwọn kan ní. We are discussing an important issue here. F Mr. Miwa, go and sit down. Tẹ́ ń ṣe bí baby baby ano, kí ló dé? Good afternoon, ìyá mi. Láti for where?
Jẹun ibi ní Tó ti fọ́ family ẹ̀ lélẹ̀, ẹ jẹ́ ká fọ́ lójú.
Exactly, ma.
What is this? Why tẹ́ ṣe fẹ́ ẹ fẹ́
Morichiani tó máa lóun mu tíì, òun mu tíì, ó gbé cup ó mu tíì. He doesn't have mind of his own. He cannot think of his own.
Tàtó yìí, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ tó jẹ́ kàn
He cannot reason. Everything tó bá tì sí lọ́rùn ló máa sọ.
Ẹjọ́ mo wà níbi iṣẹ́, mo ti lọ dọ̀dọ̀ wọn Ẹjọ́ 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 fún mi 5 minutes ẹjọ́ tó lọ.
And èmi náà máa sáré já wọlé ni sísá mi, ṣé wọ́n pẹ́ mi kì í sọ̀rọ̀ kọ́ mi. Ó yẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ ma.
Mo gbọ́dọ̀ rí sweet baby mi, èpè tí wọ́n gbé mi iṣẹ́ lónìí. Ẹ mọ̀ kó tó jẹ́ kó lọ pé Mr. Miwa, wọ́n ti mọ̀ wípé tí bàbá bá fi lè grant Wọ́n ti mọ̀ pé tí bàbá bá fi lè grant ẹ̀ rally tó fẹ́ ṣe yẹn, ó likely kan máa accept Mr.
Ẹ sọ̀rọ̀, sweet baby.
Yomi. So wọ́n wá wá gbogbo any corner láti fi enter bàbá, ló jẹ́ kí láti lọ pé Mr. Miwa. Mo dẹ̀ sọ fún mi láti mo níṣẹ́ rí Mr. Miwa tẹ̀lọ pé yìí, mo ti pé BJ, ayé yín máa bàjẹ́ lónìí. Mo mọ̀ pé ẹ ti ń ṣe tipẹ́, jókèmù lẹ́ ń bá ṣiṣẹ́, ẹ máa wà ní under J4M pé àwọn J4M lẹ́wà
Èmi gan ti èmi gan ti send message fún BJ látàárọ̀ kò gbé
Mo sọ fún BJ, Mr. Lati, a gbọ́dọ̀ drag wọn dé ẹ̀wọ̀n. Ẹ̀wọ̀n tán ti dé yẹn, wọ́n á padà síbẹ̀.
Thank you, sweet baby.
Ṣé ẹni sùúrù tó bá ń wá justice, ṣé bí Yomi bímọ sí UK, why tó lè wá wá justice fún ẹ ní UK? Ó ṣe jẹ́ mí ẹ Mohbad fẹ́ wá justice fún, kó wá báwọn social worker, kó wá gbọ́mọ ẹ ní UK náà. Ó dàbọ̀, ẹ drop mi.
Ah, ẹ ṣe kí ló dé ná? Kóníkálukú máa ṣe títí ẹ̀ àná àfẹ́rò. We are intellectuals here. We are rightful thinking people here. Àwọn ò ṣe dumb. We are not dumb skull here. We know what we are doing. Our answer intelligently ni. We don't talk, we don't roll like that. Àti gbogbo ọba wá sókè, not that we don't know what to say. We just like to stay in the combination and that's it. Ah ah, ẹ jẹ́ Mr. Muiwa, ẹ̀yin imagine ẹ náà wà nílùú òyìnbó, ẹ jẹ́ kí ọkọ rádaràda ní Nàìjíríà kó máa tì í síbi tì í sọ́tún.
Princess. Her name is Princess.
Kí ni gbogbo yẹn? Why can't you stand on your own?
Just a minute.
What time this what happened now?
Please.
Today?
That babe that came up, was that not Bibola or whatever?
Faith, I don't know. I'm not hearing the Yoruba. I just recorded it.
What was
Please.
Ah, ah, how you not get a Yoruba? You they playing it?
Don't worry.
Hey, that wow,
You will soon they'll translate it for us.
Because the Bimbola wa, there is some lady that Biodun Lawal now that has generated so much ripples
that wow, sure.
Mute first, I beg.
and has caused so much problems in J4M. We got to know that pé the same Bimbola wa, Biodun Lawal yẹn, òun náà ni wọ́n fún information CCTV tó tọ́ ní Taran tó da ogbó ẹ̀rú.
They said she's not.
Yes, exactly.
Picture wà lórí picture wà lórí picture wà lórí Facebook.
I hope that sexy babe was not Bimbola wa. I hope that sexy babe was not Bimbola wa or Biodun Lawal because wọ́n pariwo ẹ̀ nísìnyí o.
They said she's not the one.
Ó ní sweet babe.
General, they said she's not.
Sweet babe ó náà ń kọ́.
Okay, better.
Òun náà wá sọ̀rọ̀ pé bí wọ́n ṣe ṣe bẹ̀ yẹn ni pé ó
Sweet babe náà ń kọ́.
All right.
sọ pé she made a good point pé wọ́n ti mọ̀ pé báyà tí Yomi kébé super tó bá ti rí head kìíní lọ, ó fẹ́ fi bàbá support àbí Mr. Miwa support. Ẹ Yomi, you need you need to sue.
Wọ́n fẹ́ ẹ wo nǹkan ẹ̀gbọ́n kan tí mi ẹ̀gbọ́n kan tí làtí sọ ni.
Ó ń bọ̀ ìyá mi, mo ń bọ̀. Yomi, you need to sue Muiwa. Ẹ tó bá ní kó má sue ẹ, kò ní da fún láyé àti lọ́run.
Yes.
You don't need to come and be bragging.
Kò ní yẹ.
Go ahead and sue it.
Don't give a help.
Ó ń ṣe eré ní.
Tó bá wù wọ́n kọ́ ara wọn pa.
Àti ọgbẹ́ àbórí
Nǹkan tó ṣẹlẹ̀.
Nonsense.
Wọ́n jẹ́ kí àjẹ Mohbad àti bàbá ẹ̀.
Ẹ máa gbọ́ mà, bí an NGO or no NGO, you cannot do a protest without the family.
Àwọn èèyàn bínú gan náà. Àwọn èèyàn bínú náà. Wọn like nǹkan tẹ̀ ń ṣe mí, like nǹkan tẹ̀ ń ṣe yìí o, Mr. Muiwa.
This is too much. This is too much, Mr. Muiwa.
Láti ò like bàbá, kò like yín.
At least you should stand.
Ibi bàbá gbogbo ilé ó weak náà, àwọn èèyàn weak.
Ẹ ṣé kíní nìkan ni Láti
Ẹ má petition àwọn pa, ẹ má yẹ kí yẹn, ẹ má fọ fún yẹn. Mr. Muiwa.
Láti nìkan kọ́ náà.
Ẹ má fọ.
Ṣé bí ajá ẹ̀ ní onílé?
Ẹ má fọ, kò sí kankan.
Ajá ẹ̀ lónílé náà. Á kí ni gbogbo yẹn?
Ẹ má fọ, ẹ lọ sọ́dọ̀ York, ẹ má bọ̀ lọ́dọ̀ York, máa
At least you should be able to stand.
Princess, Princess.
ẹ má bọ̀ ń bẹ̀ sà.
Ma, ma.
Àwọn onílé tí wọ́n bíbà náà láì gbà bàtà
Ẹ má bọ̀ ń bẹ̀, a fẹ́ gbóhùn Yín bẹ̀ yẹn.
Ó ti wá, ó ti wá bẹ́ẹ̀ ló wà wò bóyá stream.
Ṣáyé làtí fẹ́ gbà.
Ìjà omi ni
Exactly. Kí ni gbogbo yẹn fún You should be able to stand.
Ẹ ẹ máa bọ̀ lọ́dọ̀ York. Ẹ máa bọ̀ ń bẹ̀ sà.
Má
Ẹ máa bọ̀ ń bẹ̀, afẹ́ gbóhùn yín bẹ̀ yẹn.
Ó ti wá, ó ti wá bẹ́ẹ̀ ló wà wò bóyá stream.
Ṣáyé làtí fẹ́ bàjẹ́ ni.
Àwọn tára
Olórí burúkú ni Làtí ni.
Ẹ jọ̀ọ́, can I say something?
Lórí títà ní gbogbo ògbòyàn.
If
Ó fún gbogbo èèyàn ni.
Tó jẹ́
Ẹ máa bọ̀, ẹ jọ̀ọ́ sá, ẹ máa bọ̀ lọ́dọ̀ York, ẹ jọ̀ọ́.
Please, let's tap on, let's tap, let's tap, let's tap, let's tap, let's tap, let's tap.
Now, let him speak. Compromise.
Wọ́n ní ká lọ sọ́dọ̀ York tó ìtọ́ ẹ̀ pépéré pètè ní ká lọ sọ́dọ̀ York.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa lọ sọ́dọ̀ York, Mr.
Why is my laughing this thing like that?
If Mr.
Ẹ ṣé gan o.
Muyiwa is
Ẹ má lọ sọ́dọ̀ wọn mọ́ o, ẹ má lọ sọ́dọ̀ wọn mọ́ o.
He should be happy that he even get more lawsuits. Some of us will even give lawsuits.
Ọ̀dọ̀ Láti òṣòdò tí kẹ́ máa lọ sà o.
Nǹkan tó fi mú èmi nǹkan tó fi mú èmi tí mo gùn Èmi ò fẹ́ gún o.
Kò ń ṣọ̀dọ̀ kò ń ṣe láìpẹ́ kò ń ṣe ibi tó yẹ kẹ́ máa lọ sà. Láti ò fẹ́ justice. Ẹ máa bú bàbá, wọ́n máa bú bàbá lórí ọ̀dọ̀ ẹ̀ all the time. Kí ni gbogbo òṣì yẹn? Àwọn obìnrin kan máa tò síbi àwọn ṣé àwọn riffraff tó kó jọ yẹn. Tẹ́yìn náà máa lọ máa dá àwọn local idiots lóhùn, àwọn dirty bastards lóhùn.
Tó máa ń bẹ̀rù lawsuit. Àwa kan gan máa tún fún lawsuit.
Ẹ má fọ fún kankan ipò gbé kí ni?
Pẹ̀lú gbogbo òṣì tó ṣe. Gbogbo òṣì tó ṣe, a máa fún lawsuit.
Ẹ wà l'Amẹ́ríkà, èèyàn ń ṣe petition, èèyàn tó ń petition Nàìjíríà gan àrà àfọ́. No now. Bàbá ò gbọ́dọ̀ lọ sí carnival kankan o. Bàbá ò gbọ́dọ̀ lọ sí nowhere.
Far away from them. Support them from afar.
Nowhere. Nowhere. Òun náà ń gbọ́ yẹn, mo mọ̀ pé máa record ẹ̀ kọ́ lọ máa play ẹ̀ fúnra wọn. Bàbá goes nowhere. Bàbá be in his house drinking, enjoying. I don't mind sending him money to go and enjoy himself. Kọ́ gbé wọn jáde kọ́ lọ jẹun. Mo lè gbé kọ́ gbọ́ ọmọ fún wọn gan, kọ́ lá píopíó lọ́jọ́ yẹn, kọ́ ṣe fàájì wọn. Màá lọ́jọ́ sóòtẹ́ tó wà pa gan. Tó máa fi wọ́n sí, tó máa fi bàbá sílẹ̀. Àbọ̀ lọ́bì kankan o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ jẹ́ ká máa lọ sọ́dọ̀ yọ my hand life mi ń sìn sà. Ó dà ọ̀sán.
Ahem. Oh, wait. Oh.
Lati for where?
Okay, I'll play this one.
And he can
So the main one is this.
Karimo was the one with Karimo. Karimo, this idiot that is now talking blah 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 on Lati's platform, was with Karimo dragging Lati o. This useless. I don't even know why Lati is like this. This guy was in Karimo's platform where your picture and your wife's picture was there for more than decade. And have the effrontery to come to your platform and be spilling out rubbish. And the Lati is doing as if he's blind. He can't see, allowing him to be saying rubbish. Ó dà pé gbogbo yín lẹ fẹ́ gbèpè nírọ̀lẹ́ yìí. I no send anybody o. Okay. E be like say all of una know well. The same olówó ní kókó tó wà lórí ọ̀dọ̀ Karimo tí wọ́n ti gbé picture ìyàwó ẹ̀ sí Lati. Your wife's picture was on that girl's page for how many days? This useless Owó ní kókó that is talking on your platform, yarning rubbish, could not tell Karimo to pull out that post. I dey confess.
Please let's tap.
I
Oh. Let us you play soon.
Saying that Muyiwa sent a petition to you, that Yomi petition. You started your show. And you can start your show anyhow. But come to think of it, let's be reasonable. Let's be reasonable. The person got to your platform. He was telling you vehemently his own opera with this guy. And all of a sudden, you guys did not allow him to talk. Ṣebí òun náà ló fẹ́ sọ̀rọ̀ ló fi send message sí platform ẹ̀. You did not allow him to talk. They started gagging him. This one, this one, what about February? Ṣé torí February ni? You are displaying a petition that Yomi sent to Muyiwa.
Did he not talk? Did Muyiwa not talk?
And he's here to tell you his own part. And all of you start just saying all the same way you did to Guresi on your platform. I don't know why Lati is always like this. You should do better. If they call you Olori Ebi, you should do better.
100%. You should do better. If you tell me I'm biased, now Ogun go kill you. This is Idris Lawal, now Ogun kill you this afternoon. Ogun na kill you. Ogun na kill you.
I don't block the bastard. You no go better for. Come with another account. I am a bad enemy. What was in my You no go better for your family.
For here,
Idris Lanre. I block the bastard. Come with another account again. No go better for the phone. I teach you. Going.
Now Ogun go kill you.
Bastards. Think you are joking here.
Abeg.
No, I don't, ṣé mo blame Latin? Mi ò blame Latin now. I don't blame Latin. It's what's his name? It's Muyiwa. The same. Oh God. It's Muyiwa I blamed. Somebody petition you. Do you have to send it to anybody? You don't. The person you're supposed to call was there. Call the person. When PS was petitioned, PS called. And he said he's not going to be available. Blah, blah, blah. If I come around, I will attend to it. It's just petition for crying out loud. He has sued you, he has sued you. He called you and you said, Yomi is telling you that I didn't even hear it properly. Pé owó náà máa fi withdraw petition. Ẹ jọ̀ọ́, èló ni King White sọ fún African Television tí African Television will withdraw petition against King White? Èló, how much did King White paid? How much did he pay? How much did King White pay African Television for him to withdraw the petition? Now, how come is Yomi now saying, Tama very withdraw petition, owó ni? And you still go there? I don't understand. This Mr. Muyiwa, mi ò understand the one. If you have been petitioned, go to go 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 and go and answer it. This is medicine after death. What are they settling? Why should they settle? You petition.
Please stop. Please, let's stop. Let's power tap, please. Let's power tap. All this nonsense need to stop. And again,
It's about time. Let it stop. We cannot be going round the table all the time like this. Mr. Muyiwa, you have to use your senses at this point. Mr. Muyiwa, it's about time. This respect we have for you is too getting too much. The respect is not for you, it's for Baba Aloba. Baba Aloba lọ́mọ ẹ̀kú kò ń ṣe tiẹ̀. Bí Anthony does not give you every right to think you can do anything.
Ah, omo.
Kọ́kẹ́ máa tẹ àwọn èèyàn mọ́lẹ̀ ṣàwùṣàwù. What is this?
Uh-uh.
What in God's name is this? You are dragged, molested, accusation to your character and to your person. We stood by you. How dare you?
You want to
Mama lọ síbẹ̀ láti máa- Were you not alive when it's not working with Aloba?
Lagata, come back, oh.
Now you want you want Aloba support for his protest ẹ ti gbowó fún.
I don't know why you're always joking.
Who does this?
Wow.
And let me
Why does ṣé wàá padà sẹ́yìn? Respect yourself, Mr. Muyiwa. It's about time we call you out.
Any suru, any suru, any suru, any suru, please, calm down. You will come and explain whatever.
Eh, omo. Respect yourself.
But this is my point. Any suru, please, let me land with my thought.
Chai.
This is my point. It's high time we're very smart
Una no know una mate again for this app. See finish.
in our thinking. I keep saying it. When Mohbad died, with all due respect, when Mohbad died, all the, what's it called? All
Lagata, come back now.
When Mohbad died, all the protests that were Baba Mohbad didn't stand up from his house. So if Baba Mohbad decided not to go to any protest, for me, I am fine. And if he decides to go, for me, I am fine. Going to protest or not going to protest doesn't show that he's not supporting. Some of us, we have supported the program. Even the useless Owó ní Kókó talking. Èló ló dá fún, èló ni Owó ní Kókó dá fún Yomi Fabiyi? Èló ni Owó ní Kókó dá fún Yomi Fabiyi?
Wahala.
They call on some of the hosts that they want support, and we supported them.
So why are they crying?
How did you support?
Why are they crying? Kí ló dé tó ń sunkún?
Ah, Lagata is not here.
Why are they crying? If you've been petitioned, I don't say you even called him that.
You stay one place.
Ẹ ti gbé ẹjọ́ wọn lọ sí kinní.
Kí ló dé?
You even discuss it with him. Now, if Yomi himself, lẹ́yìn ìgbà tó ti bá Múyìwá sọ̀rọ̀, tí Yomi ń bá feel pé okay, this thing I need to withdraw it again this person, he has said that it's Biodun Lawal or no Biodun Lawal, whatever the case may be. Why didn't Yomi withdraw that petition? And there's a petition in front, and you people are saying, let us settle them. Settle them for what? Settle them for what? Are we blind?
Considering the fact, Baba, considering the fact that his petition is 21st of February, and he said he has apologized only on the phone, which is a blatant lie again. And he still went there to be talking crap. Mr. Miller has no right to be going there. When this thing was said, when we saw this thing this morning, we said we're going to discuss about it. That's why I told you. We're not going to discuss about it. No point going there. No point talking about who the fuck is Mr. Sheyi? Is that the person's name? Is that anybody's name? This person, when the petition to him, the person is in London or in the UK. What happened? They say, okay, well, let him come to come and arrest. You are in US and you are, why are you panicking? For fuck's sake. What kind of nonsense is this?
What is petition?
What the fuck is this, man? What the hell is he? That when I say what the petition, who is you petitioning? Show you where Look at Yoba.
Hi, Omoji. Welcome.
Enough of all this crap. He doesn't go there and be shouting, they'll be telling him the Baba should work with him.
Petition is not a death sentence.
Work with who? What kind of nonsense is this now? Àti idiot yẹn tó ń kìtìkìtì ayé máa bàjẹ́ ni. Ó máa bẹ̀rẹ̀ àwọn next week awẹ́ awẹ́ ọ̀tẹ̀ nígbà ọ̀rọ̀ lọ́n. For that nonsense you say yesterday, you are a fucking bastard. Owó ní kókó àbí what the fuck your name is?
Mm-mm.
You are a proper bastard.
Oh, wow.
What you said that yesterday?
Sorry, my
Please, Boluwatife, hold on, hold on, hold on, hold on. This same owó ni kókó, this nincompoop called owó ni kókó. Ó wà lọ́dọ̀ Kàrímọ́ nígbà tí Kàrímọ́ gbé picture Làtí, ìyàwó Làtí.
Ah, oh, finish.
Láti ṣekú pa ọmọ yẹn.
Look at this, hear this bastard.
Ìkà yẹn Láti manipulate ọmọ kan ṣoṣo tó kù fún ẹ lọ́kùnrin. Mi ò mọrú abiyamọ tiẹ̀ o, mi ò mọ tábíamọ tiẹ̀ fẹ́ jẹ́. Now, bàbá Mohbad.
Very useless. This nincompoop talking, very useless.
Is there stamp?
This same, I don't understand why Lati could not even ask owó ní kókó. Ìgbà tó wà lọ́dọ̀ Kàrímọ́, tí owó ní kókó gbé picture ìyàwó mi síbẹ̀ for how many days? Kí ló dé tó sọ fún Kàrímọ́ kó gbé wálẹ̀? You see, allowing this nincompoop on your platform. I don't know, I don't know. Ẹ̀gbọ́n, ẹ má máa farun yín jù náà.
Kó fà.
Ẹ má máa fa irun yín jù bí àtẹ̀bá ti farun yín jù lẹ́fí ń fa nǹkan tó yẹ kí ẹ máa rí sí ẹ̀ kàn fa dànù.
Tí ò ní value, kò value ìyàwó ẹ̀, kò value àwọn ọmọ ẹ̀.
Wetin be other one now? Wetin be other one?
Nonsense.
The same guy that was on the platform cursing your family. What nonsense.
Your daddy, when the likes of Irianu, Coach, Yebo Bagunwa, and all the women, Jigbe, when and 1870, you don't talk about that display, you only tell them to stop. And they were dragging physical tickets, and he was there, he wasn't saying anything about it.
Thank you. Thank you, ma.
That's nonsense, that's disrespect on you. And you be saying, eh, Gomi, Gomi, and is that idiot who was saying nonsense and was allowing him. What nonsense is that?
Olaide, Olaide,
It's about time.
Rubbish now.
It's about time to drag.
What nonsense is that?
Let me tell you, let me tell you,
It's about time to drag Mr. York. York, we go drag you with your ẹ̀gbọ́n.
let me tell you, let me tell you, the stupidity of a man or the murmurity of a man is never to be measured by how many ewu tó wà lórí ẹ̀.
Thank you, ma.
If I've done that, I've not allowed anybody to drag him on the platform and is allowing some nincompoops.
Thank you. That's a big-
I made screenshot on the sense me now. But for me, I'm not going to say that because of that
I think it because Omonikoko, I think it's because Omonikoko was talking on Lati's platform. I don't know.
I should now go low. No, I wouldn't. I wouldn't go low. I wouldn't go low. But when the time comes,
Like I
If I have to talk like what I'm doing today, if I have to say it, I will say it loud and clear, and he will hear. I know they will record him. I know that they may even be telling him that York is mentioning his name, and I will.
No, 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 it's recorded. It's recorded.
Because this bastard Owónikókó was with Karimo when they were dragging your wife. And I put a call through to him. Wọ́n ní kí lẹ ṣe fún Karimo tó gbé picture ìyàwó yín síbẹ̀? And you are saying that kì í má worry, kì í ṣàfilẹ̀, kìíní kan, kìíní kan, kìíní kan. If I don't sympathize with you, will I go to that extent? This useless nincompoop was with this Owónikókó bastard was with Karimo there.
Wow.
And the same person you are allowing it to come on your platform to say useless advice.
Ah, This is well.
Now, York, can I say a few things, please?
I'm expecting a visitor.
Thank
I'm even expecting Mr. Muyiwa on this platform. Because I'm going to ask some critical questions.
No problem. I will go down now. I will just go down before Mr. Muyiwa comes. I just want to say a few things.
Ah, no, no, Honorable General Vengeance, you can't go down when Mr. Muyiwa comes. So we need you to
No, I know.
No, I can go down. I can go down.
Àwọn àgbààgbà ẹgbẹ́ ni
Let me go. I can go down. Let me go. I can go down.
No,
I go down.
Ẹ jẹ́ kí Mr. Bólú sọ̀rọ̀ báyẹn táwọn.
Yeye, Yeye, ṣe rí nǹkan tí n fẹ́ sọ ò pọ̀, ibi tí mo kàn lè yà ló kàn lè pọ̀. Ṣe rí, I've said few things on a General Toyin Peperepe platform. As it stands today, the only important person in justice for Mohbad is Emperor Joseph Aloba. Every other person.
Sorry, General Vengeance. Let me drop so that they can bring Mr.
Except Mr. Muyiwa is around.
Muyiwa up. I'll come. Yes, I'll come up later.
Guys is around.
Muyiwa up, please. Ah, kànjọ o, kànjọ gan ni o. Ah, ah.
Nonsense.
Every other person is disposable. And as it stands today, there are a lot of liabilities in justice for Mohbad. And I am not here to defend these liabilities. I am here to defend Emperor Joseph Aloba. Àti Yomi, àti Mr. Muyiwa, I don't give a F about them. This is personally my own opinion, and it's not General Daddy opinion. It's not anybody on this platform opinion. Àti Mr. Muyiwa, àti Mr. Yomi, àti African TV, these people, as it stands, they are liabilities. And me, I will not be defending any liability. So either Yomi likes, ó sue Mr. Muyiwa, either Mr. Muyiwa like, ó counter sue Mr. Yomi, ó wù wọ́n kí wọ́n wọ́ra wọn lọ sínú inú Ògùnpa. I don't give a F about them. This vengeance speaking. And any other person that he keeps saying, kẹ́nìkan bẹ́ẹ̀ nìkan iṣẹ́ pọ̀, you are going to one platform to another in order to preach synergy with enemies in disguise, and you think somebody will be behind you, supporting you, you are deceiving your forefathers.
Like Atasha, I don't meet you again.
Abeg, rewind am small.
They should leave that man called
I miss am, rewind am. I dey screen record somewhere, rewind am.
You dey skill records for life. You never see anything. Okay, let me just small.
Mr. Muyiwa, either Mr. Muyiwa like, ó counter sue Mr. Yomi, ó wù wọ́n kí wọ́n wọ́ra wọn lọ sínú inú Ògùnpa. I don't give a F about them. This vengeance speaking. And any other person that he keeps saying, kẹ́nìkan bẹ́ẹ̀ nìkan iṣẹ́ pọ̀, you are going to one platform to another in order to preach synergy with enemies in disguise, and you think somebody will be behind you, supporting you, you are deceiving your forefathers. They should leave that man called Emperor Joseph Aloba alone. That is only thing I want to say. If Mr. Yomi is tired and he has seen himself as a subordinate clause that needs a main clause to function, and he thinks that main clause is Emperor Joseph Aloba, let him pack all his ẹrù and go back home. Because he has said it different times. No one need anybody. And nobody needs Yomi.
People keep coming to the DM. Ẹ fi Yomi sílẹ̀, ẹ má ṣe kinní kan. I'm listening. But Mr. Yomi and that useless platform tó fi pò ní bàbá wọn, òun ló ń gbé dání. All of them, kí wọ́n jẹ́ kó rí wọn pé they should leave that man alone. That man will not, Mr. Joseph Aloba will not work with anybody. They should leave him alone. Tó bá fẹ́ gba ọ̀nà Àbújá, gba ọ̀nà Àbújá dé Ìbàdàn. Fi ẹni ẹ sílẹ̀ kó máa gbọ̀nà tó bá wù tiẹ̀. You don't need his support. He does not need your support. If he cannot function alone without leaking him, without cross-linking him, go back home. Leave that man alone. Eléyìí tó gbé ó tó lẹ́rù o. Nobody should go and be throwing that man under the bus, either directly or directly. Kóníkálukú face the problem well and leave that man alone. Either you are PA or you are not PA. That is not most important at this point. They should leave Emperor Joseph Aloba alone. If you have problem, go and solve it. I'm personally, I'm tired of this nonsense of people trying to mend a broken wall. These walls that are broken between Emperor Joseph Aloba and some people is better left unmended. You don't need to mend it. Everybody has chosen his or her own path. Let them follow it. Please. I am tired of this issue of negotiation, ẹ̀yànjú ẹ̀, partnership, and nonsense. It can only bring more damages to the J4M. Let everybody guide his own loins. I'm tired. Before we come for anybody culpable, the only person I respect once again is Baba Aloba. Every other person is disposable. And I'm not here to defend any other person. Thank you very much.
Kí ló ń wá bí báyìí? Láìtàn, kí ló ń wá bí?
Hold on, hold on.
Get your ass for this place.
Mommy Jibe, please, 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 hold on. Anybody can join the live. Please hold on. Now, this is what I want to say, and I'm saying this, and I will continue to say it.
Wahala.
It's not because of anything. This is sacrosanct, and we need to understand. I have the opportunity.
You are dragging somebody, you are still using their number.
I've been opportune to speak with Baba Mohbad.
Now, wow.
I have been opportune to speak with Baba Mohbad. And let me tell you this.
Titus. Titus Taylor.
When Bankole and Smith, when then K-Boss were having meeting with Baba Mohbad, after they have said what they have said, Mr. Muyiwa was not there. And Baba said, okay, before this thing can fly, I need to call my brother. And this is the place we all need to understand the fact. Let's leave sentiments, let's leave emotions. There's no way you can separate Muyiwa and Baba Mohbad. In time past, people are, hold on, hold on, please, no, no interjection, no interjection, please, no interjection. There's no way you can separate the two of them, whether we like it or yes. In the time past, many people have tried to do that. They've tried to kolobi Baba. And Baba keeps saying, this is my brother. This is the person that if you want to talk to, if you are talking to me, you are talking to him. It's high time we get that. And we get that straight. And this is just simple. I keep saying it. At times when me and Guresi will be on the call, and I'll be like, Baba, look at this, this, look at it. He will say, okay. He will tell me, Samuel. You need to understand that family ties. Even when African television went to Ikere and asked Mama that ṣé Muyiwa ṣe family yín ni, the woman said categorically, ọmọ wa ni. We need to respect that ties. But what I'm saying is simple. In as much you are respecting that ties, Mr. Muyiwa too needs to respect and know his boundaries and know his onions. Now somebody has petitioned you. What are they settling? If he has called you, informed you, and you have expected him, because you guys have talked about it, to withdraw the petition. At least African television withdraw the petition to King White. And this is somebody who said you are fighting for his family. Whether you like it or yes, you can't remove where you are from Aloba. That's the truth. Nobody can do that. Ẹ sẹ́yìn tó bá sún olúkálùkù wa, àpadà sílé wa mẹ́rin, alọ́ máa sùn, alọ́ máa mú gàrí wa. The simple truth, that is it. You cannot. And if you petition him, what's the essence of they can say to one, leave them, they are all adults.
They are all adults. Petition, answer petition. It's simple. Mr. Pierce, I mean, what's it called? Pierce was petitioned. He told them he's in UK. Anytime he's around, he will answer it. Or if they can play for his flight. So Mr. Muyiwa too can even you give it too much relevance to it. You can even tell them, let them pay for your first class. You'll be in Nigeria. And you come and answer anything. Do you have anything you want to hide? Are you hiding anything? And he keeps saying, "I've spent million, million." We knew what had played out when Yomi was on Kudi. We knew what fell out of them. I have a whole lot of voice recording. Tí o committee mi tẹ̀ ní play. Even aside that, there was still call upon that we should support him. I still support in my own little way. Other people too, other was supported. And I don't know why some nincompoops going around saying that, eh, kiniko, kiniko, kiniko. Please, before Mr. Muyiwa talk, I want God.
Hello. Hello, everybody.
Yeah, well, your daddy, just take a deep breath.
Young Daddy, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ṣẹgbọn gbogbo ẹ ní sùúrù díẹ̀.
Relax.
And this Egbon's platform, this Egbon, wọ́n gbé owó ní kókó idiot tó join life yìí, kò dẹ̀ ní dáa fún ẹ bó ṣe join life owó ní kókó. E no go better for you. The same you, owó ní kókó, owó ní kókó kò ní dáa fún ẹ. The same you tó lè sọ̀rọ̀ fún Kàrímọ́, the same you tó lè sọ̀rọ̀ fún Kàrímọ́ kó yọ picture ìyàwó ẹ̀ lórí platform ẹ̀, idiot yẹ, ó wá lọ sọ́dọ̀ Láti, ó wá lọ sọ̀sọ̀ fún ayé ọ̀dẹ̀ ní dáa.
Àwọn àwọn olóṣì ẹ̀dá.
Gbogbo wọn náà ti
Ò ní jèrè ajé sẹ́ owó ní
Bàbá ló sọ̀rọ̀
lórí wọ bíbá ẹ relax.
kókó tó sọ lánàá ẹ̀.
Bàbá ló sọ̀rọ̀ sí owó tí kókó àwẹ̀ tó fẹ́ gbà yẹn, ó máa wà against Ọlọ́run àjọ kó wà against ẹ. Ẹni bí ní ẹ, kí ni bàbá Mohbad ṣe fún ẹ? Ó lè ní ẹ. And I know why Mr. Lati, I'm not here to abuse Lati, but I understand the young daddy. I know why Lati is doing that. The same thing tẹ àwọn tó ti bú yín ẹ accept wọn padà so that when the day come táwọn èèyàn máa face yín, they can fight your battle. Owó ni kókó orí ò gbé wà tọrẹ tó lò sí. Kí ni bàbá Mohbad ṣe fún ẹ?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Òkú òkú olórí Latisnena tínú ń bí àwọn èèyàn tó wà lórí platform tó ń sọ̀rọ̀ sí.
Young Daddy, ẹ relax lọ sá. Ẹ ọkùnrin wa, ẹ jọ̀ọ́, ẹ address situation yẹn, jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ torí Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo ń bẹ̀ yín ni.
Ẹ jọ̀ọ́, ẹ address ẹ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo ń bẹ̀
Mr. Okay.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó ọkùnrin wa sọ̀rọ̀ náà, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, mo ń bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Torí Ọlọ́run, torí Ọlọ́run tó dá wa, torí ọmọ tó ṣì wà ní mọ́ṣúárì yẹn, please, I'm begging you people, I'm begging you people. Ṣe rí, mo sọ kínní kan, mo ní ìbáà jẹ́ ọ̀tá mi. Ṣé níbi tá a dé yìí, ẹ́ níbi tá a dé yìí, tó bá jẹ́ pé kì í ṣe pé bóyá mo rí wọ́n send petition tí police invitation yẹn, topic kí bàbá ni wọ́n send ẹ̀ sí ni, I will not talk. Kì í ṣe pé ọ̀rọ̀ ò gbé mi nù láti ọjọ́ ẹ̀, ṣùgbọ́n èmi ò fẹ́ kí àwọn aráyé kí wọ́n rí family gẹ́gẹ́ bí pé bóyá nǹkan téèyàn kan ń ṣe, pé bóyá a support ẹ̀ àbí a against ẹ̀. Ṣé yẹn ń sìn? So ṣe rí nǹkan tí a gbé dání àti nǹkan tí àwọn náà gbé dání, àwọn sọ pé wọ́n fight justice ni, àwa náà dá sọ pé à ń fight justice ni. The end point ni pé ká wo nǹkan tí ó pa ọmọ yẹn. Ṣe rí, àwa ẹ̀dá aburú léèyàn, ṣùgbọ́n nǹkan tí mo wá bẹ̀ yín ni mo wá rọ̀ yín, ẹ má bú èèyàn kankan. Ẹ jọ̀ọ́, mo ń bẹ̀ yín ni. Ẹ fi yá mi, ẹ fi yá bàbá, ẹ fi yá ọmọ tó wà ní mọ́ṣúárì yẹn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Be it commenter, be it kí lorúkọ ẹ̀, be it panelist, be it host, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. By 28, ọjọ́ Friday, inquest máa bẹ̀rẹ̀. By whatever tí àwọn èèyàn bá, whatever tí ìgbésẹ̀ tí oníkálukú bá ń gbé, nǹkan tí èmi ṣàmọ̀ ni pé bó jẹ́ rere ló ń ṣe, bó jẹ́ ibi ló ń ṣe, èèyàn á kẹsàn-án lọ́jọ́ kan. So please, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ó lè bí yín inú, inú lè máa bí yín, but please let us tarry for a while and reflect on where we are coming from, on where we are. Ẹ jọ̀ọ́, on the issue of the
Uncle Muyiwa, what are you begging us for now?
Òun náà ni mi ò mọ̀, mi mọ nǹkan tó ń
What
Now,
bẹ̀ wá fún.
Ẹ wo sir,
on the issue of the
So is it, are you saying to us now,
just like
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kán dá mi lóhùn náà mà.
Uncle Muyiwa?
Take it one after the other, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́ mà, ẹ jẹ́ kán dá mi lóhùn náà mà.
No, just look how they are how they are how they are bullying and controlling
Kí lẹ̀ bẹ̀ wá?
No, mo ní ẹ̀bẹ̀ tí mo ń bẹ̀ ni pé mo ní mi fẹ́ kí wọ́n kí ká má gbọ́ra wa yé because mo ti rí pé àwọn kan ti ń wọ́n ń
this guy. Look what they are doing to him. God, I want to
I'm back. Yeah, what did you say?
ṣépè fún àwọn kan, wọ́n ń bú àwọn kan.
Sorry.
Bẹ́ẹ̀ ni sir.
So I'm saying, look how they are gagging him, like they are putting him under pressure. You understand? Like dogs that saw bones that want to look at them.
But Lakata, can I tell you something?
He's a weak ass man.
Let me I yeah, that's what I'm saying.
He hasn't got brain.
Like he deserve it. Because if you left for people to put their hand in your throat, like that, they will always want to control you. All right. If you cannot stand up for yourself, people will always want to control you. Like thing I make it, I like about Daddy Mobile. He stand up for himself. Like thing I make it, the thing that people is controlling that man, but no one is controlling him. You see Maybon, no one can control Maybon. They only give you time, but when they get ready for you, you say you're one because my mom is a Maybon. I'm saying it to you guys today. Whatever he did, they're doing to him right now, he deserve it. He do. What he looking for? He had done a lot of things in the justice for Mobile. This is the thing. That's the barrier they got on him because they know exactly what is going on. They know exactly what he had done. If you're going to be innocent, they say people just wake up that guy and start dragging you, the way they dragging them in and saying oh a lot of their nonsense they saying no. Because you know your worth. If you tell the society your worth, no one gonna respect you.
Èmi tẹ̀ ti gbọ́n mú fún yín ní other platform kí n tó wá síbí. Mo dẹ̀ tún fẹ́
Mr. Miwa kò sí ètò kan yìí nìyẹn, please sir. Ẹ sọ tí
mo fẹ́ gbọ́n lójú yín. Just like your Honourable York have said, sir.
Ẹ jẹ́ kán dáhùn question tèmi dáadáa jà.
Ẹ mo ní nǹkan tí mo ń bẹ̀bẹ̀ ni pé ká má búra wa. Let us, ẹ jẹ́ ká sọ̀rọ̀ yẹn ní tùbínùbí.
Okay.
Yeah, ẹ jọ̀ọ́.
So, right.
Mommy Rianu, please, after you have got question for Mr. Muyiwa.
Yeah.
Okay. You can go ahead.
Yeah, thank you.
All right.
Well, it's not in my behavior láti máa búyàn, sir. And we respect you so much. And at this point, we know that there's a blood bond between you and Baba. And just like Honorable York have said, we cannot override that. But you need to know that we've become a team. We've been here since day one, just like you. And igi kan kò ń dá igbó ṣe.
Bẹ́ẹ̀ ni mà.
We've been here to support you all along the way. In fact, we see some mistake from you.
Bẹ́ẹ̀ ni mà.
We make all efforts not to point it or abuse you or drag you. Why? Because mo rí pé tí mo bá drag yín, bàbá là drag. And with the respect wípé àwa náà pé kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe.
Ẹ ṣé gan ma.
But at this point, sir, I want you to look at the whole thing.
Ẹ ṣé gan.
Why are we taking one step forward and a million step backward? Because it's so obvious now. Wípé this platform that you went is the platform tó ti ń fún wa ní problem kan or ìkejì that we need to nurture and attend to from the time to time.
Thank you for the gift. Thank you.
Lọ́dọ̀ àwọn ẹgbẹ́ Wùnmí, wọ́n ní petition na water. If somebody have petitioned you, gbogbo wa ló petition, not just you. You are not alone in this. Ẹ̀yin kọ́ lọmọ yín kú. Ìjà Mohbad àti bàbá Mohbad lẹ́ ń gbè. If that is where we also come in. You are not alone. Ẹ má wò pé tó bá fún yín ní petition, people will leave you to it. Àyàfi tí nǹkan kan bá wà níbẹ̀ táwọn ò mọ̀ láàrin ẹ̀yin àti Yomi. Ẹ má jẹ́ ká tọra wa náà, gbogbo wa la fi tí ara wa gbọ́. When Yomi said he's not working with Baba, so why would they now want to go through you to Baba láti make it what? Ṣé láti jọ́ tó ti mú date wọn? Wọn ò mọ̀ pé bàbá ní láti bá wọn lọ ni. Please, I lè control you, sir, because you are an adult. We cannot tell you what to do. But we can pinpoint to you wípé a platform yìí fún wa ń trouble and we want you to look into it.
But you are telling me what to do. They play.
Man, you understand? They are such an hypocrite.
We want you to look into it, sir, because
You are you are telling an adult, you are forcing yourself things to do, and you are still saying you don't like to control people.
Imagine. Ah,
Ah, What you just said now before Muyiwa came there, you are abusing him. You are telling him what he should do. And you are saying that's not what you are doing. As in some people, are we not even paying attention or is this just normal? Ah, come on, God, now wow.
I swear.
Ó ti pọ̀ jù. We support them. Ṣebí justice ni.
We support them, dey play.
Ọlọ́run gbọ́ gbogbo gbogbo ẹ̀ á lọ dáadáa lọ́jọ́ yẹn. We support them. But wọn ní grand.
Please let's start o.
Ká ní wọ́n ti ṣe kan tó ti da. Ká ní 3 second video yẹn ó ti ṣiṣẹ́. Ká ní CCTV ti ṣiṣẹ́. Ká nígbà gbogbo kan tó ti béèrè. Àdúrà ló ń ṣe kinní kan. Àwọn tó gbogbo ẹ ti ṣiṣẹ́. Ah, ní any reason to doubt them. And nobody will fault us for doubting. At this point, sir, ẹ bá wa fínú wo. Nobody should go through you to Baba. The public have spoken. Public in one public làwa náà. Let them do their protest. We are with them. Gbogbo wa náà kọ́ la máa lọ. Tí bàbá bá wà nílùú òyìnbó, ṣọ́ máa ní kó ra ticket máa bọ̀ ní.
Na wow.
Ṣé gbogbo wa náà ṣé inú gbogbo wa kọ́ ni kò dùn sí now? We support him. But a lè ra ticket to be there physical. So Baba is not going there physical. We are not commanding like they will do. We are saying pé at this point, ó ti declare pé òun ò bá bàbá ṣiṣẹ́. Why now? Ẹ jọ̀ọ́ sà, I want you to pay attention to it because mo ti pẹ̀lẹ́ tó sọ pé mo máa drag yín o. Kó má dàbí pé mo sọ̀rọ̀ mo kó jẹ́ o. Mo ti sọ níbi kan pé mo máa drag yín sà o.
Mommy, mommy, oh, thank you so much.
Ẹ̀hẹ́n, God bless you.
Sir.
Ẹ ṣe rí.
Mr. Muyiwa, one second, sir.
Ẹ jẹ́ kí.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question, ẹ jọ̀ọ́.